Ẹ ṣe sùúrù fúnjọba Tinubu, gbogbo nǹkan tó le báyìí yóò dẹ̀rọ̀ láìpẹ́, Oyetola ló sọ bẹ́ẹ̀. Mínísítà fún ọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀ àti okòòwò lórí omi, Alhaji Adégbóyèga Oyetola, tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀, ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti farabalẹ̀ fún ìjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí gbogbo ìpèníjà tí wọ́n ń dojúkọ lọ́wọ́lọ́wọ́. Oyetola ṣàlàyé pé ẹgbẹ́ tó nímọ̀lára ìpèníjà àwọn aráàlú ní ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC), adarí tó sì láfojúsùn tó dára ní Ààrẹ Tinubu. Ojoojúmọ́ ló ń gbégbèsè láti rí i pé àyípadà rere bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí. Níbi ètò ìrónilágbára kan tí Ẹnjiníà Káyọ̀dé Ṣówándé ṣàgbékalẹ̀ rẹ̀ fún àwọn èèyàn ìlú Mọdákẹ́kẹ́ nípínlẹ̀ Ọ̀ṣun ní Oyetola ti sọ pé láìpẹ́ yìí ni onírúurú ìgbésẹ̀ tí ààrẹ ń gbé lọ́wọ́lọ́wọ́ yóò so èso rere. Gómìnà àná nípínlẹ̀ Ọ̀ṣun yìí, ẹni tí abẹnugan lẹ́ẹ̀gbìmọ̀ asòfin tẹ́lẹ̀ Ọ̀nàrẹ́bù Timothy Owóẹ̀yẹ ṣojú fún, gbóṣùbà fún Ṣówádé pẹ̀lú bó ṣe mú ọ̀rọ̀ dídẹ́rìn-ín pẹ̀kẹ́ àwọn èèyàn ìlú náà lóòrèkóòrè lọ́kùn-ún-kúndùn láì fi ti ẹgbẹ́ òṣèlú tàbí ti ẹ̀sìn ṣe. Oyetola sọ síwájú pé ìgbésẹ̀ Ṣówádé ọ̀hún fi ẹgbẹ́ APC hàn gẹ́gẹ́ bí ẹgbẹ́ tó nífẹ̀ẹ́ àwọn aráàlú, ó sì fi dá gbogbo àwọn tí wọ́n wà níbi ètò náà lójú pé ẹgbẹ́ náà yóò padà síjọba lọ́sùn lọ́dún 2026. Níbi ètò náà ni Ẹnjiníà Ṣówádé ti pín ẹ̀bùn owó àti oúnjẹ fún àwọn èèyàn bíi 400 400. Ó ní ohun àìgbọ́dọ̀ má ṣe ló jẹ́ fún òun, ìdí sì nìyí tóun fi pinnu pé ẹ̀ẹ̀mẹrin lọ́dún lòun yóò máa ṣe é. Ó ní oṣù keje ọdún yìí lòun bẹ̀rẹ̀, ayọ̀ tí òun sì rí lójú àwọn tí wọ́n jàǹfààní ètò náà lóṣù keje ló jẹ́ ìwúrí fóun láti tẹ̀síwájú. Alága àgbáríjọ ẹgbẹ́ àwọn onígbàgbọ́ ẹ̀ka ti ìlú Mọdákẹ́kẹ́, Fẹnẹrẹ́bù Débọ̀ Babalọ́lá, gbóríyìn fún Ṣówádé lórí ètò náà, eléyìí tó ní kò tí ì sírú rẹ̀ rí nílùú Mọdákẹ́kẹ́. Ó ní bí ọkùnrin olóṣèlú náà ṣe ń nawọ́ ìrànwọ́ sí ẹgbẹ́ àwọn ẹlẹ́sìnjẹsìn nílùú náà fi hàn pé ó ní ìfẹ́ tọkàntọkàn sí àwọn èèyàn ìlú Mọdákẹ́kẹ́. Lára àwọn tí wọ́n jàǹfààní ètò náà ni Alàgbà Amos Ọ̀dẹ́rìndé Òjó, arábìnrin Bísọ́lá Àkàndé, Ọ̀gbẹ́ni Taiwo Àfọlábí, Ọ̀gbẹ́ni Mukaila Ọláníyan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo wọn sì ni wọ́n gbóṣùbà káre fún Ẹnjiníà Ṣówádé. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.